Ilé kan bẹ lókè ọ̀run, níbi tí ẹnìkan kì í ṣiṣẹ́. Ẹ ṣiṣẹ́ kẹ́yìn fi rere jẹ́. Lọ́dọ̀ Bàbá mímọ́ lọ́run. Ẹ ṣiṣẹ́ kẹ́yìn fi rere gbọ́. Lọ́dọ̀ Bàbá mi lókè ọ̀run. Ẹ ṣiṣẹ́ kẹ́yìn fi rere gbọ́. Lọ́dọ̀ Bàbá mi lókè ọ̀run. Ẹ̀yin ọmọ ìjọ mímọ́, ẹ dààmú rẹ̀ yín gírí. Kásílẹ̀ bá wáńgẹ́lì, hallelujah lọ́jọ́ náà. Kásílẹ̀ bọ́ sínú ayọ̀ Olúwa. Nàmúsọ fún Bàbá, àwa máa rí dídí lẹ́ka bíyèsí. Tí ó bá mímọ́ jọ̀wọ́, wá ṣe lémi lọ́dọ̀ rẹ̀. Nípa oore ọ̀fẹ́ rẹ̀ kí n lè débẹ̀. Torí Jésù bọ̀ wá láti ṣe ìdájọ́ ayé. Yóò sì ká wọn yóò fẹ́ lọ sọ́dọ̀ Bàbá lókè. A ó sì bá wọn áńgẹ́lì hallelujah. Dàmúsọ, dàmúsọ, Bàbá, Bàbá, àwa máa rí dídí lẹ́ka kábíyèsí. Kábíyèsí. Tí ọba mímọ́ jọ̀wọ́, má ṣe lémi lọ́dọ̀ rẹ̀. Nípa oore ọ̀fẹ́ rẹ̀ kí n lè débẹ̀. Ìjìnlẹ̀ iṣẹ́ lolúwa rán àwọn áńgẹ́lì. Wọ́n ṣe fún wa lágbàjọ́ fetí sílẹ̀ kẹ́kọ̀ọ́. Lágbàjọ́ fetí sílẹ̀ kẹ́kọ̀ọ́. Ìjìnlẹ̀, ìjìnlẹ̀ iṣẹ́ lolúwa rán àwọn áńgẹ́lì. Wọ́n jẹ́ fún wa. Lágbàjọ́ fetí sílẹ̀ kẹ́kọ̀ọ́. Lágbàjọ́ fetí sílẹ̀ kẹ́kọ̀ọ́. Sátánì, Sátánì ní àmúrẹ́ àmúrẹ́. Sátánì ní
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Heavenly Father,
A dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ̀yin ni Ọlọ́run.
We thank you for you are God.
A fògo fún yín nítorí pé Ọlọ́run lẹ́ẹ̀ máa jẹ́.
We glorify your name because you will be God.
A dúpẹ́ nítorí pé ẹ fi wá sílẹ̀.
We thank you for you've not forsaken us.
Ẹ̀ ń gbọ́ tiwa.
You are listening to us.
Ẹ̀ ń ṣe tiwa.
You are doing us.
Ẹ̀ ń ràn wá lọ́wọ́.
You are helping us.
Ẹ̀ ń ṣàtìlẹ́yìn lórí ẹ̀mí wa.
You are supporting us and our souls.
Ó ńlá ṣe mú ọpẹ́ àti ìwà bàbá ẹ gbọ́ ọpẹ́ wa.
That is why we come and glorify your name this morning, Lord.
Ọlọ́run, láàárọ̀ yìí, gbogbo ọkàn tó wà níbí, ẹ jẹ́ kí ìyanu ṣẹ̀ lórí ayé wọn.
All souls that are here, let miracle upon their lives.
Ẹ jẹ́ kí ọwọ́ ìtura dé ayé wọn.
Let your hands descend upon them.
Bàbá, ẹ kì í ṣàṣetì.
Father, you don't do anything in vain.
Gbogbo iṣẹ́ àṣetì
Or every spirit of vain, because of the skepticalness of people.
nítorí àìgbàgbọ́ àwọn èèyàn yìí, lónìí, ẹ ṣe é lórúkọ Jésù.
Father, do so in Jesus' name.
Lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord. Amen. Amen. In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
May we be seated.
Mo kí wa káàbọ̀ sí ẹ̀sìn ọjọ́ ìsinmi mímọ́ yìí.
I welcome you all to this holy service.
Mo gbàdúrà pé Ọlọ́run tí wọ́n ń fi ìyanu hàn ni yóò fi ìyanu hàn wá.
Praying to God that God that show one's miracle will show miracle to us.
Àwa tí a wá sí ọ̀dọ̀ Ọlọ́run,
Those that we are come to God, that will not come and seek people.
tá a wá èèyàn wá, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀ lónìí.
I want to speak to you.
Ẹ̀yin tí ẹ wá ìyanu wá,
Those that are looking for miracle, blessing and success.
ìbùkún àtàṣeyọrí, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀ láàárọ̀ yìí.
I want to speak to you.
Ẹ̀yin tí ẹ fẹ́ rógolo,
Those that want to be glorified because you are a glorious child.
torí pé o mọ̀ pé ológo ni ọ́, ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀ láàárọ̀ yìí.
I want to talk to you.
Ẹ̀yin tí àṣetì ọ̀nà rẹ,
There is inability to do success in your way.
ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀ láàárọ̀ yìí.
I want to have a talk with you this morning.
Láàárọ̀ yìí, mo ń bá yín sọ̀rọ̀ lórí kókó yìí.
I'm talking to you on this topic.
Kí ni Ọlọ́run wa kò lè ṣe?
What God cannot do.
Èmi bí wọlé rè ni o.
I'm asking you this question.
Ó lè dáhùn ọkàn rẹ tó bá ti ń kọ́ nùwé yẹn.
You can answer in your mind as you are writing it down.
Kí ni Ọlọ́run mi kò lè ṣe
What is it that my God cannot do?
lórí èmi tó yẹ kó ń ló dá mi?
That's the one that has created me,
Lórí èmi tó yẹ kó ń ló mọ mí?
on me that He has molded me,
Lórí èmi tó yẹ pé ọ̀dọ̀ rẹ̀ mo ti wá?
on me that I came from Him,
Lórí èmi tí mò ń sìn, tí mò ń ṣèfẹ́ rẹ̀?
on me that I'm doing His will and worshiping Him.
Kí ni Olúwa kò lè ṣe?
What is it that God cannot do?
Wà wá kọ́ bẹ́ẹ̀, ntọ́lọ́run bá lè ṣe, o lè kọ́ bẹ́ẹ̀.
And what God cannot do it, you can write it in front.
Ntọ́lọ́run bá lè ṣe, kọ́ bẹ́ẹ̀.
If God can do anything, write it.
Tí mo mọ̀ ní tèmi ni pé
What I know on my own, there is nothing God cannot do.
kò sí ntọ́lọ́run ò lè ṣe. Ó lé ní,
It is bad, it is convenient, it is powerful, it is soft.
ó dẹ̀ ni, ó lágbára ni, ó rọ̀ ni, Ogun yẹn ga púpọ̀ ni.
That problem is so enormous.
Kò sí tí Ọlọ́run ò lè ṣe.
There is nothing God cannot do.
Àwọn tó bá mọ̀ pé kò sí tọ́lọ́run ò lè ṣe,
If you know God is incapability of everything,
wọ́n kọ́ bẹ́ẹ̀ pé kò sí tọ́lọ́run ò lè ṣe.
they are going to write it in front. There is nothing God cannot do.
Àwọn tó bá mọ̀ pé tọ́lọ́run ò lè ṣe pọ̀ nínú ayé àwọn,
And you believe that there is nothing God cannot do in your lives, they are going to write it in their jotter.
wọ́n kọ́ sínú ìwé wọn. Jẹ́ ká wo Bíbélì wa, ìwé Matthew.
Matthew,
Ìrètí Matthew.
Gospel according to St. Matthew,
Jẹ́ ká wo orí 17.
chapter 17.
Ìrètí Matthew orí 17.
Matthew 17,
Wọ́n wo ẹsẹ̀ 14 ń bẹ̀.
14, verse 14.
Mo fẹ́ sọ ìtàn kan fún wa ń bẹ̀.
I want to tell you a story there.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ìrújú nínú ayé, nínú ìjọ nítorí ìtàn yìí.
Many people are in confusion in the church and the world because of this story.
Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ pé irú nǹkan báyìí lè wáyé fún àwọn ọmọ ẹ̀yìn.
Many people don't know that this thing can happen for the disciples.
Ohùn Ọlọ́run jáde
And the voice of God came out to this multitude.
sí àwọn ènìyàn yìí. Ó ń jáde sí wọn náà.
And he's telling you also, what is you are you angry with?
Kí ló ń bí ẹ́ nú? Kí ló ń dùn ẹ́?
What is he offending you?
Kí ló rò pé ó fà á tí ọkàn rẹ ò fi balẹ̀?
What caused that your heart is not settled?
Kí ló fà á tínú rẹ ò fi dùn?
What is it that you are not happy?
Kí ló dé tó ò fi jẹ́ èèyàn, tó ò fi gòkè?
What happened that you are not elevated?
Kí ló dé tó ò fi rógolo?
Why do you see your glory to you?
Kí ló dé tó ò fi bá láàánú pàdé?
Why is it that you've never met any benefactor?
Wo ẹsẹ̀ tí a fẹ́ kà yìí.
The verse we are about to read.
Mátì orí 17 ẹsẹ̀ 14.
Matthew 17:14.
Nígbà tí wọ́n sì dé ọ̀dọ̀ ìjọ ènìyàn, ọkùnrin kan sì tọ̀ wá, ó kúnlẹ̀ fún un, ó sì wí pé, "Olúwa, ṣàánú ọmọ mi, nítorí ó ní wúrápá, ó sì máa ń jóró gidigidi. Nígbà púpọ̀ ni ó máa ń gbé e sínú iná, ó máa ń ṣubú sínú iná, àti nígbà púpọ̀ sínú omi."
And when they come to the multitude, there came to him a certain man, kneeling down to him, saying, "Lord, have mercy on my son, for he is lunatic and so vexed, for oft times he fall into the fire and into the water."
Ọkùnrin yìí gbé ìṣòro ẹ̀ wá sọ́dọ̀ Jésù Kristi.
This man came with his problem to Jesus.
Ó yà wá lẹ́nu pé kò bá Jésù lé.
We are surprised that he did not meet Jesus at all.
Ṣùgbọ́n ó wá sọ́dọ̀ àwọn ìjọ ènìyàn.
But he came to the congregation of people
Ó wá ṣàlàyé ohun tí ń ṣẹlẹ̀
and he explained what is happening to him, to his son, to his work, to the way, to what is happening in your family.
sí ọmọ rẹ̀, sí iṣẹ́ rẹ̀, sí ọ̀nà rẹ̀ tó dí, sí ohun tí ń ṣẹlẹ̀ nínú ìdílé rẹ̀. Ẹ wo bó ṣe wá bá Jésù.
And he came to come and see Jesus.
Bọ́ kò bá Jésù.
But he did never meet Jesus.
Ó bá àwọn ọmọ ẹ̀yìn Jésù.
And he met the multitude.
Ọmọ yìí ó ní problem.
And this disciple has a problem.
Kí ni ìṣòro ọmọ yìí?
What is the problem of this son?
Ó máa ń ní wúrápá.
And he has this problem.
Wúrápá ni máa ń gbé èèyàn ṣubú nígbàkigbà.
And so epileptic.
Ó máa ń dojú tì ní níbi gbogbo.
And he makes someone to be ashamed.
Àìsàn kan bẹ́nu ayé ẹnìkan lénìí.
There is a certain sickness in someone's life.
Lónìí ni ó jáde.
Today it shall be out.
Ìṣòro kan bẹ lórí sí àwọn kan lénìí.
There is a problem on someone's work today.
Òní ni Ọlọ́run ó gbé mì.
Today God is going to swallow it.
Àìní bẹ́nu ayé ẹnìkan.
There is lack in the life of a person.
Kò mọ̀ bí ó ṣe ṣe.
He don't know how to do it.
Ó wá sọ́dọ̀ Jésù.
And he has come to Jesus.
Àwọn ọmọ ẹ̀yìn Jésù ló bá.
And met the disciples of Jesus.
Àwọn tó dẹ̀ báyìí, èèyàn ni wọ́n.
And those that he met, they are human.
Wọn ìsángẹ́lì.
They are not an angel.
Ìyẹn nìkan kọ́.
That one aside.
Ó ní ntagbára wọn ká.
And has a little their power can solve.
Wo ẹsẹ̀ tó tẹ̀lé.
The next verse.
Ó ní ó ń béèrè fún àánú lọ́dọ̀ Ọlọ́run. "Olúwa, ṣàánú ọmọ mi, nítorí ó ní wúrápá, ó sì ń jóró gidigidi. Nígbà púpọ̀ a sì máa ṣubú sínú iná, àti nígbà púpọ̀ sínú omi."
He said, "Lord, have mercy on my son, for he is lunatic and epileptic, and oft time he usually fell into the fire and into the water."
Ó mú ṣòro rẹ wá sọ́dọ̀ Jésù.
You have come with your problem to Jesus.
Ṣé Jésù ń bẹ nínú ayé rẹ?
And you have Jesus in your life.
Ẹnì kò ní Jésù.
This man don't have Jesus.
Ó ní láti wá Jésù.
He has come to see Jesus.
Kò dá Jésù mọ̀.
He cannot recognize him.
Ó ní láti wá sọ́dọ̀ Jésù.
He has come and meet Jesus.
Ogun afàsìkò ẹni ṣòfò ti bá ọmọkùnrin.
This is the problem of wasting of time.
Ọmọ rẹ̀ ń fàsìkò ẹ̀ ṣòfò.
And the son is wasting his precious time.
Ó ń fún rẹ̀ ò dá Jésù mọ̀.
He himself can't recognize Jesus.
Torí pé kò dá Jésù mọ̀, ó ti ń kúnlẹ̀ fáwọn ọmọ ẹ̀yìn Jésù.
Because cannot recognize Jesus. He was kneeling for the disciples of Jesus.
Ó ti tẹ́ ṣòro rẹ̀ síwájú ẹni tí ò lè yanjú ẹ̀.
And he has explained his problem to those that cannot solve it.
Wọ́n wẹ́sẹ̀ 16.
The verse 16.
Mo sì mú tọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wá, wọn kò sì lè mú un lára dá.
And I brought him to your disciples, and they couldn't cure him.
Kò dá Jésù ní.
He don't have Jesus.
Àìmọ̀ Jésù
Inability to know Jesus, you won't have a joy.
kì í jẹ́ ká lè ní ayọ̀. Àìmọ̀ agbára Jésù
Inability to know the power of Jesus, we will not enjoy him.
kì í jẹ́ ká lè gbádùn rẹ̀. Àìmọ̀ Jésù kì í jẹ́ ká lè nígbàgbọ́ nú rẹ̀.
Without knowing Jesus, we don't have faith in him.
Báwo lẹ ṣe rò sí?
How can you think of it?
Ẹnìkan dédé gbé ọmọ kan tó ń ṣàìsàn wá nùjọ.
Someone now came to with a sick son.
Àwọn tó wà nùjọ ò lè mú lára dá.
Those that are in church cannot cure him.
Kí ni wọ́n ń tẹ̀lé Jésù lẹ́yìn fún?
Why are they following Jesus?
Àwọn tó ń tẹ̀lé tí wọ́n gbà á,
Those that are following him accepted him.
wọ́n tún ṣaláì nígbàgbọ́.
And they don't have the faith.
Kò dẹ̀ sí ti sẹ́yìn láìsí gbàgbọ́.
There's nothing will happen without faith.
O lè ti gbọ́ rí.
You may have heard it before.
Ó gbàgbọ́, ó gbàgbọ́.
You believe or not, they say you are going to see the miracle.
Wọ́n á ní wàá rí ìyanu. Irọ́ náà ń pa fún yín o.
They are telling you lies.
Ẹnu náà ń dán o.
They are just boasting.
Mo mú tọ̀ ọmọ ẹ̀yìn ẹ wá.
And he came to the disciples.
Àwọn 12.
And 12.
Ṣùgbọ́n ìyanu ò ṣẹlẹ̀.
But miracle did not occur.
Jésù nìkan ṣoṣo.
It's only Jesus.
Ó ju ọgọ́gọ́rùn-ún igbagba èèyàn lọ.
Is more than thousands of people.
Ó ju ìṣòro tó ń bẹ́ jà lọ.
It's more than the problem afflicting you.
But o gbọ́dọ̀ dá mọ̀.
You must know him.
Wàá lè wá sọ́dọ̀ rẹ̀ straight.
You come to him directly.
Àwọn kan gbàdúrà.
Those some people are praying.
Ẹni tán gbàdúrà sí wọn ò mọ̀.
Those that are praying to them don't know him.
Wọn ò fàyè wọn fún un.
They did not live their life to him.
Wọn ò sì fẹ́ rẹ̀.
They did not do his will.
Ìfẹ́ ara wọn ni wọ́n ń ṣe.
It's their self will they are doing.
Wọn ò ronú nípa rẹ̀.
They did not think about him.
Wọ́n ń wò pé ṣe tí mò ń ṣe ìṣe Jésù lè ṣe é.
They will not think that what I'm doing, can Jesus do it?
Wọ́n á ti ṣe ibi tán kán tó wá mọ̀ rò pé àwọn ṣe bí.
They might have done the evil and be thinking, a spirit in them, they will go astray in the presence of their benefactor.
Ẹ̀mí kan bẹ́nu wọn. A ti jẹ́ kán sì ṣe tán níwájú olóore wọn. Mo mú tọ́ ọmọ ẹ̀yẹn wá.
I come to your disciples and they are just doing anyhow.
Lágbèrèàgbé náà ń ṣe yìí. Ìṣòro rẹ náà.
They are your problems.
Tó bá mú tọ́ ẹni tó mọ̀ rí wá.
When you now come to the person you do not know, you do not know him, you cannot recognize him.
O ní Jésù mọ Jésù gba Jésù. O ò nífẹ̀ẹ́ rẹ̀.
You don't love him.
O ò nífọkànsìn.
You do not have a true worship for him.
O wá Jésù gan ní tòótọ́.
You cannot come and seek Jesus truly.
Ó kàn ń ké pẹ́ tó mọ̀.
You are just shouting on those that you do not know.
Báwo ló ṣe nígbà pé yóò dọ̀ lóhùn?
Why will you have the belief that he will answer you?
Ó dàbí àwọn tó dédé wá.
Some people that will come.
Wọ́n ní kan dédé wá ń jọ́ kan.
Someone now came one day.
Wọ́n ló lò ní ìdí márúwá kẹ̀kẹ́ márúwá.
And he needed a tricycle.
Adẹ̀gbọ́dọ̀ ra fóun.
And he must be bought for him.
Ìyá mi, ìyàwó mi gan ń wá, kò rówó rà.
And mommy is looking for it, he did not see.
Ó ń wá ọbẹ̀, òun náà fẹ́ rà, kò rówó rà.
He wanted to buy it, but there is no time.
Ó kàn dédé wọlé wá láì mẹ́ni kankan.
And he now came without knowing anybody.
Ó dẹ̀ ń béèrè nǹkan three point something million.
And is looking for someone worth of three point something million.
Ṣé ẹ mọ̀ pẹ̀lú ẹni bẹ́ẹ̀ fásitì ẹ̀ ṣòfò ni?
And that is a time waster.
Bẹ́ẹ̀ ni ẹni tí ọmọ Jésù ń gbàdúrà sí
And those that do not know Jesus and praying to him, you do not accept him, you will just be kneeling here and there.
kò fàyè rẹ̀ fún. Wàá kàn máa kúnlẹ̀ káàkiri ọ̀dọ̀ wòlíì. Wàá kàn máa sá kiri ọ̀dọ̀ wòlíì.
You will be running helter skelter to the prophet.
Wàá máa lọ ọ̀dọ̀ pásọ̀ kiri.
You go into series of pastors.
Bó o ṣe ń bọ́ lórí òkè lọ́wọ́ máa sọ̀kalẹ̀.
As you are going from one mountain to another, and from one mountain to another.
Bẹ́ẹ̀ ló tún máa sọ̀kalẹ̀, ó tún máa borí òkè mi. Wo ẹni yìí.
Look at this person.
Ẹsẹ̀ tó tẹ̀lé, ẹsẹ̀ 17.
17.
Jésù dáhùn. Jésù dá lóhùn sì wípé, "Ah, ìran aláìgbàgbọ́ àti àrékérekè yìí, èmi ó ti bá yín gbé pẹ́ tó? Sí ọ̀rọ̀ tó dùn gbọ́ létí leléyìí?"
Is it palatable to human hearing?
Ṣé ọ̀rọ̀ tí ó dùn máa ọmọ yìí leléyìí?
Does this disciple, can they love this one?
Wọ́n já Jésù kulẹ̀.
And they rejected Jesus.
Ẹ ti ń bá mi rìn tipẹ́.
You've been walking with me since.
Ṣùgbọ́n ẹ mọ nǹkan tẹ́ ẹ lè ṣe.
But you don't know what you can do.
Wọ́n gbé ọmọ tára rẹ̀ ọ̀yàwó ẹ̀ nídàmú lára.
And some who is not here, they came with it.
Ọmọ iye àwọn tó ń tẹ̀lé Jésù lónìí.
Many people are following Jesus today.
Tí wọ́n ń tẹ̀lé.
They are following him.
Ebi ọmọ pa wọ́n.
And they will be hungry.
Wọ́n á lébi pa Jésù yóò ní.
Say, Jesus was hungry in those days.
Kò sí ọjọ́ tẹ́bi pa Jésù rí.
There is not any day that Jesus was hungry.
Àfijọ́ tó gbàwẹ̀.
And the day that he was fasting.
Ìtàn fi mọ Jésù.
This is what you are going to know Jesus.
Tó tí ó fi lè ṣílẹ̀kùn bùkún fún wọn.
And will open the way of blessings to you.
Wọn ò ní mọ Jésù.
They will not know him.
Wọn ò ní sin Jésù.
They will not worship him.
Wọ́n mọ orin kọ.
They know how to sing.
But wọn ò mẹ́ta ń kọrin sí.
But they know the person they are singing to.
Wọ́n ń sọ níbodè.
They are doing ushering work.
Wọn ò mẹ́ta ń sọ níbodè sí.
They don't know the person they are doing ushering work to.
Wọ́n ń ṣiṣẹ́ Olúwa.
They are doing the work of God.
Ẹ̀ǹtán ń ṣiṣẹ́ Olúwa fún wọn ọ̀dà mọ̀.
The person they are working with, they don't know him.
Wọ́n ń gbàdúrà.
They were praying.
Ẹ̀ǹtán ń gbàdúrà fún wọn mọ́.
The person they are praying to, they don't know him.
Wà wá wora rẹ lónìí.
You now look at yourself today.
Tó o mọ Jésù?
Do I really know Jesus?
Tó o bá mọ̀ tó ń ké pè é.
If you do not know him and calling on him, you are looking for something huge from him.
Ò ń béèrè nǹkan ńláńlá lọ́wọ́ ẹ̀. Báwo ni ó ṣe ṣe é?
How will do we do it?
Ó ní kọ́kọ́ fi ọkàn ẹ fún mi ná.
Let me see your heart first.
Jẹ́ kí ọkàn rẹ ó kọ́kọ́ ṣe tèmi.
Let your heart be upright.
Kó já ọkàn rẹ kó nu ìdọ̀tí ayé.
And take your heart from filthiness of the world.
Jọkàn ẹ kó nu ìfẹ́ ayé.
And take your heart from the will of the world.
Ah, ìran aláìgbàgbọ́ àti arékèrèkè yìí.
Oh, faithless and perverse generation.
Èmi ó ti bá yín gbé pẹ́ tó?
How long shall I live with you?
Àwọn wo ní bá wí?
Who are those talking to?
Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀.
The disciples.
Kí lẹ̀ ń tẹ̀lé mi fún?
Why are you following me?
Ẹ lè dá nǹkan kan sí láì rí mi.
You cannot do anything without seeing me.
Ẹ wo ọkùnrin bí ṣe ń sọ̀rọ̀.
Look at this man that was talking.
Mo gbé tó àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wá.
I come to him With the disciples.
Wọn ò lè dọ́mọ mi mú láradá.
They cannot even cure him.
Ìyẹn ló fa Jésù fi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀.
That one stirred up Jesus that he was saying this.
Àwọn kan máa ń kọrin.
Some people will sing.
Wọn á ní wọn gbọ́rọ̀ bí lẹ́nu Jésù rí.
They don't hear any angry word from Jesus.
Ọkùnrin kan hàn déédéé ọkọ̀ nàbì kan.
And someone now came and now argue.
Lọ́ba dì mọ́. Ó dẹ̀ ní ìdí kó bínú kó ríbi jábọ́ lọ rẹ̀.
And you needed to be angry about this.
Ó wá ní Jésù kì í bínú.
Jesus did not go angry.
Lọ́ba ń rẹ́rìn sí i.
And he now laughed and smiled.
A ti ṣèṣekúṣe lọ́dọ̀ ẹ kó tó mọ tó ń lọ.
You must have perversed something evil with you before you know.
A máa ń bínú sẹ́sẹ̀.
And we go anger with sin.
Ẹnìkan kọ lẹ́tà ẹ̀ṣẹ̀ sí ẹ.
Someone now writes you a sinful message.
Wàá ó ní dá padà fún un.
You will not return it.
Ọjọ́ tó bá rí i, wàá sọ pé láyé yín, ẹ gbọ́dọ̀ dánwò mọ́.
The day you see it, you say never in your life. You don't have the right to do it.
Ó ti rí Jésù ń bí yìí.
This is what Jesus was saying.
Wo tó fi àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wé.
What he can see with the disciples.
Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ understand yẹ.
And the disciple understood him.
Ó yé wọn dáadáa wípé n ti ń sọ òótọ́ ni.
They understood him. What he was saying is the truth.
Mò ń bá yín gbé, ẹ̀ ń jẹ mi, ẹ mú mi, ayé yín ò yí padà.
You are dining and wining together, your life did not change.
Èmi ó ti mú sùúrù fún yín pẹ́ tó.
How will I have this for you?
Gbé ọmọ náà wá, gbé wá nísinsìnyí.
Bring that son now.
Gbé tọ̀ mí wá nísinsìnyí.
Come to him, me with him now.
Kò sí ntọ́lọ́run ò lè ṣe.
There's nothing God cannot do.
Bọ́ yóò mọ ni òṣèṣì ṣe inú ayé ẹ̀.
Maybe you don't know it, that is why he did not do it.
Bọ́ yóò nífẹ̀ẹ́ ni òṣèṣì ṣe.
Maybe you did not love him, that is why he did not do it.
Bọ́ yóò ní pòǹgbẹ fún ni òṣèṣì ṣe.
Maybe you did not have the zeal for him.
Bọ́ yóò láyọ̀ nú ẹ̀ ni òṣèṣì ṣe.
Maybe you did not have the joy in him.
Ọ̀ya, gbé ọmọ náà tọ̀ mí wá nìyí.
Bring forth the child.
Jésù sì bá wí, kí ló bá wí? Ẹ̀mí èṣù sì jáde kúrò lára rẹ̀.
He rebuked the devil from that son.
Ó sì mú ọmọ náà lára dá ní wákàtí kan náà.
And he was cured. That hour.
Agbára ju agbára lọ.
The power pass power.
Kì í ṣe agbára aláfẹnusọ.
Is not the mere mouth of power.
Inú lágbára ń gbé.
The power dwells in.
Kì í ṣe ṣàkárá
Is not a caricature power.
tàbí inú ọ̀rọ̀ sọ.
Maybe in your utterances.
Jésù ní bá ń gbé wá.
Jesus now come with him.
Kò sí ntágbára Jésù ọ̀kà láyè rẹ.
There's nothing Jesus' power cannot solve.
Ìwọ ni ó súnmọ́.
You are going to cleave to him.
Ìwọ ni ó wá.
You are going to seek him.
Ìwọ ni ó nífẹ̀ẹ́.
You are going to love him.
Ìwọ ni ó sìn lọ́kàn òtítọ́.
You are going to worship him truthfully.
Sìn nígbà tó le àtìgbà tó dẹ̀.
Worship him when he's hard and soft.
Sìn nígbà tí ayé ń sọ pé kò ṣeé sìn.
Worship him when the worldly said that he can never be worshipped.
Ìgbà táwọn ẹgbẹ́ rẹ ń jókòó kanú ilé, sìn.
When you are rain on sons, worship him.
Wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
Look at what happened.
Nígbà náà ni àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì tọ̀ wá. Àwọn ọmọ ẹ̀yìn Jésù sì tọ̀ wá. À ń tọ̀ tá ń tọ̀ lẹ́yìn sì bí pé èsè tí àwa kò fi lè lé jáde.
Then came the disciples to Jesus apart and said, "Why couldn't we cast him out?"
Sọ ọmọ ẹ̀yìn ń bínú bí báyìí ni?
Are they angry here?
Ṣé wọ́n ń bínú ni?
Are they angry here?
Èsè tá a fi lè lé jáde.
Why can't we cast the devil away?
Jésù pè wọ́n ní ìran aláìgbàgbọ́.
Jesus called them all faithless and perverse generation.
Ó pè wọ́n ní alárekérekè.
And he called them a tricky generation.
Ìran aláìgbàgbọ́ àti alárekérekè.
Oh, faithless and perverse generation.
Àwọn ọmọ ẹ̀yìn ṣe bẹ́ẹ̀ ni fún ọ̀gbọ́n ni.
And we don't say how we did not hear it.
Ọjọ́ kan, Pétérù ó ń gbìjà Jésù.
One day, Peter was avenged for Jesus.
Ó lóò ní kú.
Say, "You will not die."
Ó ní Sátánì ni ẹ́.
And you are Satan.
Ó ní padà lẹ́yìn mi.
And come thee behind me.
Pétérù rẹ́rìn.
And Peter laughed.
Mo níbi mo ń lọ.
I have a where I'm going.
Mo níbi mo ń lọ.
I have where I'm going.
Pétérù gbà pàdé bẹ́ẹ̀ o.
Peter went there.
Wàá rí díẹ̀ mi ti ń lọ lẹ́nìí.
You see where he was going.
Màá fi díẹ̀ hàn yín.
I'm going to show you little.
Kí ló tà fi lè lé jáde?
Why can't we cast them out?
Ṣé bá a ti tẹ̀lé ọ?
We have been following you.
A ti ń wọ̀.
We have been seeking you.
Kí ló tà fi lè lé jáde?
Why can't we cast him out?
Jésù wí fún ọ pé nítorí àìgbàgbọ́ yín ni. Lóòótọ́ ni mo sáà wí fún yín, bí ẹ̀yin bá nígbàgbọ́ bíi hóró mustadi, ẹ̀yin ó sì wí fún òkè yìí pé sí lọ sí ọ̀hún, yóò sì sí. Kò sì sí nǹkan tí ẹ kì yóò lè ṣe.
And Jesus said unto them, "Because of your unbelief, for verily I say unto you, if ye have a faith as a grain of mustard seed, ye shall say to the mountain, Remove hence to the yonder place, and it shall be moved, and nothing shall be impossible unto you."
Wo kinní kan bí kò sóhun tẹ́ ẹ̀ ní lè ṣe.
You can do anything.
Ìwọ tó gbàgbọ́ bẹ́ẹ̀.
You that you believe that, Cleave to him.
Súnmọ́. Àìgbàgbọ́ gbọ́dọ̀ kúrò nú ẹ.
Unbelief must be out of you.
Àìgbàgbọ́ gbọ́dọ̀ fayé ẹ̀ sílẹ̀.
Unbelief must leave your life.
Ntí Jésù rí ni pé wọn ò gbàgbọ́.
What Jesus saw that they did not believe.
Àìgbàgbọ́ ò ní lè ṣe nǹkan kan.
Unbelief, you cannot do anything.
Tí o gbàgbọ́, kò sí tí Jésù lè ṣe.
Do you believe now what God, Jesus cannot do?
Lẹ́yìn tó sọ yẹn tán, ìkejì ní eléyìí o.
After he said this, this is the second.
Ṣùgbọ́n irú èyí kì í jáde lọ bí kò ṣe nípa àdúrà àti àwẹ̀.
But this kind cannot go out before the prayer and fasting.
Kíní kan wà tí mo fẹ́ kó wò mí.
Something I want you to look at here.
Ẹni tí ò ní gbàgbọ́
The person that did not have the faith,
yóò nílò kó máa gbàdúrà tó pọ̀ àtàwẹ̀.
we need a fervent prayer and fasting.
Tó o bá gbàgbọ́, tó o bá gbàdúrà 20 minutes,
If you believe, if you pray for 20 minutes,
yóò ju tẹni tí ò gbàgbọ́ tí ń gbàdúrà lọ.
he's going to be the person that did not believe and still pray.
Tí ń gbàwẹ̀ ń gbogbo gbà.
That is fasting all day.
Wo ohun tó ń sọ ń bí.
Look at what he said here.
Ntí ìṣòro àwọn èèyàn ni pé wọn ò gbàgbọ́.
The problem is that they did not believe.
Wọn ò gbàgbọ́.
They did not believe.
Àìgbàgbọ́ wọn ò jọ lè lọ bí ó yẹ kán lọ.
Their unbelief did not allow them to go where they're supposed to be.
Àìgbàgbọ́ wọn ló dójú tì ń bí.
And this unbelief made them to be ashamed here.
Ìtìjú tó ní lórí iṣẹ́ rẹ, lórí ọmọ rẹ,
And what you are going upon or your work, your children, upon your wife, upon your husband.
lórí aya rẹ, lórí ọkọ rẹ, àìgbàgbọ́ ni.
It is unbelief.
Tó o bá gbàgbọ́ lẹ́nìí, tó o bá ké pe Ọlọ́run, ilẹ̀kùn àánú ó ṣí.
If you believe today, if you call on name, door of mercy will be opened.
Wẹsẹ̀ tó tẹ̀lé.
Next verse.
22, 22. Nígbà tí wọ́n sì ń bẹ ní Gálílì, Jésù sì wí fún un pé a ó fi ọmọ èèyàn lé àwọn èèyàn lọ́wọ́.
And while they abode in Galilee, Jesus said unto them, "The Son of Man shall be betrayed in the hands of men."
Wọ́n sì pa á, ní ìjọ́ kẹta yóò jíǹde. Inú wọn sì bàjẹ́ gidigidi.
And they shall kill him, and the third day he shall rise again. And they were exceedingly sorry.
Tó ń wo sẹ́ ìgbàgbọ́ kan náà bí.
Look at this work of belief.
Nígbà tí wọ́n sì dé Kápánù, àwọn tí wọ́n gba owó òde tọ̀ Pétérù wá, wọ́n sì wí pé olùkọ́ni yín kì í san owó òde? Ìbéèrè náà ń béèrè.
They are asking question here. And when they come to Capernaum, they received the tribute money, came to Peter and said, "Do not pay master to your tribute."
Wọ́n ti kúrò ní ìlú wọn, wọ́n ti lọ ìlú míì.
They are going to another city
Wọ́n dẹ̀ fẹ́ à ń sanwó òde, ń gbowó òde ń bẹ̀.
and they are collecting tax there.
Báwo yẹn ṣe rí Jésù, wọ́n ti mọ̀ pé òun ni.
As they saw Jesus, they know that it was him.
Ìbéèrè tán wá ń béèrè, wọn lọ bá Jésù.
They did not go and meet Jesus.
Ẹ̀ǹtàn bi léèrè ní Pétérù.
And they were asking Peter, the valiant man.
Akọni ọkùnrin alágbára. Rántí pé ó wà nínú àwọn tá a kọ́kọ́ pè níjà pé wọn ò lè dáṣẹ́ ìyanu ṣe.
Remember, he was one of the people that said they cannot cure the son.
Ojú ẹsẹ̀ ní Pétérù gbàdúrà.
And instantly Peter prayed.
Èmi náà fẹ́ kí iṣẹ́ ìyanu máa tọ́ mi ṣẹlẹ̀.
I want miracle to occur with my hands.
Ó gbàgbọ́ láàrin gbogbo wọn.
And he believed amongst them.
Ó mọ̀ pé gbàgbọ́ náà fi ń ṣe é.
He knew that his faith they can do it.
Wá wò yanu ń bì í.
And look at miracle here.
Sólùkọ́ yìí sanwó òde ni?
And does he pay the tribute?
Ó sì wí pé bẹ́ẹ̀ ni.
And he said, "Yes.
Òun lówó lọ́wọ́ ni o.
I don't have money.
Kò sówó àkànlẹ̀ ni o.
There is no money at hand."
Pétérù ó ní bẹ́ẹ̀ ni.
Peter, he said yes.
Nígbà tí ó bá sì wọ ilé jáde, nígbà tí ó sì wọlé jáde síwájú rẹ̀, ó sì bí pé, Símónì, ìwọ ti rò sí lọ́wọ́ ta ni àwọn ọba ayé ti máa ń gbowó òde? Lọ́wọ́ àwọn ọmọ wọn tàbí lọ́wọ́ àwọn àlejò?
And when he was come to the house, Jesus prevented him, saying, "What thinkest thou, Simon, of whom do the kings of the earth take custom of tribute, of their own children or strangers?"
Ó mọ tó ṣẹlẹ̀ mí.
What happened there?
Pétérù ti dáhùn.
Peter has answered him.
Jésù ń gbọ́.
Jesus was listening.
Ìgbà àkọ́jọ́ kọ́ gbọ́rú ẹ̀ nìyẹn.
And this was the first time he was listening to this.
Ó wá pe Pétérù pé má bọ̀, má bọ̀.
He now called Jesus, Peter, come.
Ó sáré síwájú ẹ̀.
He signed to him, "Come."
Wọ́n ti fẹ́ pass wọn kọ́ máa lọ.
They wanted to pass them and be going.
Wọ́n ti fẹ́ kọ́ máa lọ.
They wanted to be going.
Ó wá sáré síwájú Pétérù.
And he now came to Peter in front.
Pétérù wá ń bì.
Come here.
Àwọn wo náà sanwó òde?
Who are those paying this tax?
Ṣé àwọn ọmọ ni àbálejò?
Is this strangers or the children?
Ọmọ ò kí ń sanwó òde.
And the children don't pay this.
Àwọn àlejò náà máa ń sanwó òde.
It's only the strangers.
Àlejò Jésù ní ayé.
And Jesus was a stranger.
Àlejò ni, ó ti kú, ó ti jíǹde, ó ti lọ.
He has died and resurrected, he has ascended.
Àpẹẹrẹ rere Jésù fi lélẹ̀.
The sign Good Jesus left.
Irú àpẹẹrẹ wo ló ń fi lélẹ̀?
What kind of example are you living?
Tó bá yẹ pé wọ́n ní ọmọ jiyàn mẹ́rin.
If you are the one you have been exchanging words there, You don't know me, I know the president.
O mọ̀ mi ni mo mọ Tinubu. Ẹ tí ọmọ Ọlọ́run tó mọ Tinubu.
The person that did not know God and say you know the president.
Ìyà jẹ́ ọlá ìyà jẹ́ Ọlọ́run àpáàdì.
You are going to be in torment here on earth.
Ẹ mọ̀ mi ni mo mọ Ṣèyí Mákindé.
I know the governor.
Ta ni jẹ́ Ṣèyí Mákindé?
Who is the governor?
Àwọn tán jẹ ṣáájú wọn ń kọ́.
Those that have been before them,
Ńbo lẹ mọ̀kàntàn já sí?
Where are they now?
Wọ́n ti já sọ́run.
They are in heaven now.
Àwọn náà wàá mọ̀rún bí wọ́n wà o.
I say you don't know where we are.
Ṣé bọ́ sá màjúmọ̀ bí?
You know the ex-governor.
O ní láti mọ ẹnìkan kan.
You don't need to know anybody.
Ẹni tó ní láti mọ̀ ní Jésù.
The person you need to know is Jesus.
Àlejò ni wọ́n máa ń gbowó lọ wọn o.
They are strangers and collecting money from them.
Pétérù sì wí pé lọ́wọ́ àwọn àlejò. Jésù wí fún un pé ǹjẹ́ àwọn ọmọ ń bọ̀?
Peter said unto him of strangers. Jesus said unto him, Then are the children free?
Ṣùgbọ́n kí a má bàa mú wọn bínú.
For them not to be angry.
Kí a má bàa múnú bí wọn.
For not them to be in anger.
Ìwọ lọ sí òkun.
You go to the sea.
Ẹni tí ò lè dá ẹ̀mú lára dájọ́ ní.
The person who cannot heal a person of those days.
Ẹni tán gbé ń kúrá pàdé ẹ̀ tí ò sí sọ́sẹ̀lẹ̀.
The person they came with the sick person and cannot heal.
Ìgbàgbọ́ ló nílò láti dìde.
And you need faith to be elevated.
Ìgbàgbọ́ nílò láti jẹ́ èèyàn.
You need faith to become someone in life.
Ń tẹ̀ ńlá kọjá nulẹ̀ Gbogbo ilé ló ń là kọjá.
What you are passing through in your house is every home passing through this.
Ìwọ ló rò pé tí ẹ ló le jù.
You are the one that say yours is beyond.
Ẹ nílò ìgbàgbọ́.
You need faith.
Wàá gbàdúrà fúnra ẹ.
You are going to pray by yourself.
Wàá gbàdúrà fọ́kọ ẹ.
You are going to pray for your husband and your children.
Wàá gbàdúrà fáwọn ọmọ ẹ. Wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
Look at what happened here.
Kò fẹ́ mú ọ bínú.
You don't want them to be in anger.
O ti rí Jésù báyìí.
You see Jesus here.
Ibi tí ó bá yẹ kó ti jàjà ibi kì í já o.
Where he's supposed not to fight.
Ó mọ ohun tó ṣẹlẹ̀ ń bí kan.
You know what happened?
Wọ́n ń ta nǹkan nínú ilé bàbá rẹ̀.
They were selling items in his house.
Ẹyẹ ẹyẹ lé wọ́n ń ṣẹ́wó ń bẹ̀.
And they are doing exchange that should be coming here now and be paying untouched money.
Ó dàbí kó mọ wá bí sìn. Kó mọ gbọ́n tọ́sí kiri. A fi pàṣán lé ọ jáde ni.
We are going to wipe you off with cane.
Wọ́n ní Jésù bínú.
And Jesus was in anger.
Ó fi pàṣán lé ọ jáde pàṣán tẹ́lẹ̀.
And he came them out.
Ilé bàbá mi bí ti ṣe.
This is my house, father's house.
Ó dàbí kẹ́yìn kan mọ jànú ṣọ́ọ̀ṣì.
Someone will be fighting in the house.
Bí bàbá Òǹdó ṣe sọ yẹn.
As the father said.
Pé ìwà abínibí ó ń gbénú àwọn.
And some character is in.
Ọlọ́run ó yọ́nú ọmọ Òǹdó o.
God will take you out.
Àtọ́ ọmọ Ògbómọ̀ṣọ́.
And
Gbogbo ẹ̀yin tó bá sá mú.
And those that have been afflicted.
Ọmọ Ògbómọ̀ṣọ́ ò lè sọ. Gbogbo ẹ̀yin tí sábà mú.
Those that you have afflicted with this, that kind of character.
Ìyẹn ìyẹn ìwà abínibí yẹn. Ọlọ́run ó yọ̀ ọ́.
God will take you out.
Níta máa ń bínú sílẹ̀ ṣẹ̀.
And it is sin.
Tó o bá ti rẹ́sẹ̀.
If you see sin,
O gbọ́dọ̀ ojú ẹ̀ gbọ́dọ̀ change.
your face must change totally.
Ẹni tó nígbẹ̀kẹ̀lé nú ẹ̀.
The person who trusts, he is telling you nonsense.
Ó ń filọ̀kulọ̀ lú ẹ̀. O gbọ́dọ̀ change pé no.
You must change it for that person.
Jésù ń jà fún rẹ̀.
And Jesus was avenging.
Ó ń jà fún Ọlọ́run tó rán wá sáyé.
He was avenging for God.
Máa wo ó ti pé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní alárekérekè àti aláìgbàgbọ́.
He has called them unperverse generation.
Ó fi wọ́n wé ìran Nóà.
He made them as a generation of Noah.
Ìran aláìgbàgbọ́. Wá wo ohun tó ṣẹlẹ̀ míì.
Look at what happened here.
Ṣùgbọ́n kò fẹ́ mú wọn bínú.
Don't want them to be angry.
Wo ohun tó sọ fún ìwọ lọ sí òkun kí o sì sọ ìwọ̀ rẹ sí omi kí o sì mú ẹja tí ó bá kọ́ tó bá kọ́ fà sókè. Nígbà tí wọ́n bá sì ya ẹnu rẹ̀, ìwọ sì rí sékémù kan níbẹ̀. Ó ní kí ìwọ kí ó mú kí o sì fi fún wọn fún tèmi àti tìrẹ.
Notwithstanding, lest we should offend them, go down to the sea and cast an hook and take up the fish, and that first cometh up. And when he has opened his mouth, thou shalt find a piece of money. Take and give it unto me and thee.
Mo fẹ́ kó kẹ́kọ̀ọ́ kan bí.
I want you to learn a lesson here.
Tó o bá ṣiṣẹ́, tó o jọ́lẹ̀, o ò lè jọ́mọ ẹ̀yìn Jésù.
If you do not work, you are not a lazy. You can never be a disciple of Jesus.
O ò lè wúlò fún Jésù.
You can never be useful for Jesus.
Jésù ò pàṣẹ pé kówó dọ́wọ́ ẹ̀.
Jesus did not command that money should be on his hand.
Àwọn kan mọ̀ sùn kalẹ̀.
Some people will be sleeping.
Wọn ò ní kàn tiẹ̀ gbégbèsè.
They will never take a step.
O ò lè lówó.
You can never have money.
Níbo ló gbà ní?
Where will you have it?
Jésù sọ fún Pétérù.
Jesus said to Peter, Go and bring fish.
Lọ pẹja wá. Ẹja tó bá pa yẹn.
The fish that you have come with.
Iye owó tí ó sanwó èmi àti ẹ wà nú ẹ̀.
The money that is going to pay our tribute will be there.
Pétérù ló lọ ṣiṣẹ́.
Peter went to work.
Jésù rà ń wò báyìí.
Jesus was looking at him.
Àṣẹ Jésù tẹ̀lé lẹ́yìn.
The authority of Jesus has backed Peter.
Àwọn kan lẹ́ni wọn ò fẹ́ ṣiṣẹ́.
Some people are lazy, they don't want to work.
Gbogbo tó ń fẹ́ ni.
Nìkan máa tọrọ láyé wọn.
What they want to be begging in their life.
Alágbe ò kì í nísinmi.
And beggar don't have the rest of mind.
Tí Jésù bá fẹ́ máa tọrọ agbe mi,
If Jesus wants to be a beggar here, how many people will he beg from?
ọwọ́ àwọn mélòó fẹ́ tọrọ agbe? Àwọn mélòó ló fẹ́ tọrọ agbe lọ́wọ́ wọn?
How many people do who want to beg from?
Àwọn mélòó ló fẹ́ ké pè?
How many does they want to call on?
O ti rí nǹkan bí.
Look one thing here.
Iṣẹ́ ìyanu kan ló tún rí yìí o.
Here's a sign of miracle here.
Ẹja.
Fish.
Wọ́n bówó lẹ́nu ẹ̀.
And money was out.
Kí wàá lọ́lọ́run ò lè ṣe?
What God cannot do.
Kí lọ́lọ́run ò lè ṣe?
What is it God cannot do?
Jẹ́ kí n fi kíní ọ̀ká tó wà gbàdúrà.
Let me show you something.
Orí 18, 18.
18.
Wọ́wọ́ ẹsẹ̀ kínní.
Verse 1.
Lákòókò náà ni àwọn ọmọ ẹ̀yìn Jésù tọ̀ wá. Wọ́n sì bí pé ta ni ẹni tí ó pọ̀ jù ní ìjọba ọ̀run? Nítorí pé Pétérù ti lọ mú lẹ́nu ẹja.
Because Peter has taken money one from the fish. At the same time came the disciples unto Jesus, saying, "Who is the greatest in the kingdom of heaven?"
O ti di báyìí, ok, kí ló múrù béèrè wá báyìí wọ́n lọ?
What bring that sort of question?
Ta ni ó pọ̀ jù níjọba ọ̀run?
Who will be in the kingdom of God?
Pétérù ti lọ mú lẹ́nu ẹja o.
Peter has taken money from fish.
Ó lẹ́ni àkọ́tọ́kọ́ ṣiṣẹ́ ìyanu náà àwọn ọmọ ẹ̀yìn tí Jésù bá wí.
He was the first disciple that do a wonder.
Ó ti lọ mú ẹja.
He has taken money from the fish.
Ó ti ròyìn fún wọn.
He has made story for them.
Wọ́n Because àwọn méjèèjì náà wà ńbẹ̀.
Because both of them were there.
Wọ́n ní, "Ah, Jésù, ṣé lóòótọ́ ni pé Pétérù mẹ́nu wó lẹ́nu
Is it true that Peter take money from the fish?
Pétérù wá sọ pé wéré ìwé tá a fi sanwó orí àbẹ́ẹ̀jì rè.
This is the money. This is the book.
Ah, sábò kan lọ.
We did not pay anything.
N tó wá tẹ̀lé bẹ́ẹ̀ ni pé ta ni ó pọ̀ jù níjọba ọ̀run?
And what followed? Who will be greatest in the kingdom of heaven?
Jésù sì pe àwọn ọmọ kéékèèké kan sọ́dọ̀ rẹ̀. Ó sì mú wọn dúró láàrin wọn. Ó sì wí fún un pé lóòótọ́ ni mo wí fún yín, bí kò ṣe pé ẹ̀yin bá padà kí ẹ sì dàbí àwọn ọmọ kékeré, ẹ̀yin kì yóò lè wọ ìjọba Ọlọ́run.
And Jesus called a little child unto him and set him in the midst of them and said, "Verily I say unto you, except ye be converted and become as little as the children, ye shall not enter the kingdom of heaven."
Ẹ̀yin kì yóò lè wọ ìjọba Ọlọ́run.
You will not enter the kingdom of heaven.
Ìjọba Ọlọ́run yàtọ̀ sí ìjọba orílẹ̀-èdè kọ̀ọ̀kan o.
The kingdom of heaven is quite different from different kind of kingdom of countries.
Ah, débẹ̀ rí.
We have not been there,
Ṣùgbọ́n ayé ni ó sòdùn bóyá lọ.
but this heart will make, are we going or not?
Wò dáhùn Jésù fún wọn.
Look at the response.
Nítorí náà, ẹnikẹ́ni tí ó bá rẹ ara rẹ̀ sílẹ̀ bí ọmọ kékeré yìí, òun náà ni yóò pọ̀ jù ní ìjọba ọ̀run.
Whoever therefore shall humble himself as a little child, the same is the greatest in the kingdom of heaven.
Kì í ṣe ń bá ṣiṣẹ́ ìyanu tó pọ̀.
It's not people that do the miracle that is so much.
Kì í ṣe àwọn tó lọ ń lò.
It's not the God people are using.
Ǹjẹ́ onírẹ̀lẹ̀ bí?
Are you humble?
Tí onírẹ̀lẹ̀ sọ́kọ ẹ.
Are you humble to your husband?
Ẹlòmíín nù obìnrin wa.
Some people among the women, they will go and look at the mirror.
Wọ́n lọ wo mìíràn báyìí. Wọ́n wá ọkàn báyìí.
They look at their husband.
Wọ́n á ní tó fit àwọn sá.
Does it fit me?
Lọ́wọ́ ẹni tó fit ẹ̀.
Go and look for the person that fits you.
Tí ó fi ẹsẹ̀ fọ́ gbogbo ojú ẹ̀ mọ́lẹ̀.
That will punch you your face away.
Ṣebí torí pọ́kùnrin yẹn ó múnú ẹ dùn lójú ẹsẹ̀ náà?
Is it because the man is making you happy?
Lọ́kàn ẹ̀ ṣe balẹ̀.
That is why you are rest assured.
Á tún wò bá ní sílẹ̀ fit mẹ́. Lẹ́yìn ọmọ mélòó?
Does this man fit you? After many children, you have a problem.
Oníṣòro. Ọlọ́run ọbọ̀ yanjú ẹ̀.
God will help you to solve it.
Dídé kó já gbàdúrà.
Stand and let us pray.
Ẹ bọ́ lọ́n sọ̀rọ̀ láàárọ̀ yìí.
Speak to God this morning.
Olúwa bá mi sọ̀rọ̀.
Lord, speak to me.
Fọwọ́ kan ọkàn mi.
Touch my heart.
Mo fẹ́ mọ̀ ọ́.
I want to know you.
Mo fẹ́ mọ̀ ọ́.
I want to know you.
Mo fẹ́ bọ́ ọ ṣe.
I want to do with you.
Mo fẹ́ bọ́ ọ dòwò pọ̀.
I want to make one with you.
Torí pé kò sí tó lè ṣe.
Because there's nothing you cannot do.
Fagbára rẹ hàn mí.
Use your power to show me.
Kó o yanjú gbogbo ìṣòro mi, àdúrà. Ah, ṣé bó ṣe ń gbàdúrà rí?
This is how you are going to pray.
Ọ̀nfagbára náà rí.
You need power.
Àánú ẹ̀ mà ṣe mí o. Ó rò pé déédéé máa ń ṣẹlẹ̀ ni. Lánú kò gbàdúrà. Fagbára rẹ hàn mí. Olúwa, kò sí tó lè ṣe. Wá yanjú ọ̀rọ̀ ayé mi. Ó mọ̀ gbàdúrà. Lórúkọ Jésù Olúwa wa. Lọ́mọ ronú sí kọ́dẹ̀ lọ gbàdúrà tó bá délé.